Nǹkan ò mà rí báyìí láyé àwọn bàbá wa. Wọ́n ti tún jọba kan gbé lẹ́kìtì. Ẹlẹ́dàá tìlú Ẹ̀dá Ilé, Ọba Benjamin Oyetayo. Oko ńlá tọ́ba ìdá ló wà táwọn ajínigbé yìí fi ká a mọ́bẹ̀, òun àtìyàwó pẹ̀lú ọmọ. Níbẹ̀ náà wọ́n sì ti jí i gbé lọ. Bá a bá rántí dáadáa, bí wọ́n ṣe jọba David Oyewumi, ọba Adú tilẹ̀mẹ́sọ̀ gbé ní bíi oṣù mélòó kan sẹ́yìn náà rèé, tí wọ́n sì yìnbọn lọ́ba Adétutù Ajayi, Eléwu tìlú Èwú Èkìtì, kọ́ba náà tó rákòrò sá wọgbó lọ. Ìtumọ̀ èyí ni pé ó ti dàṣà báyìí fáwọn ajínigbé àtàwọn jàǹdùkú láti máa halẹ̀ máwọn ọba Yorùbá. Àwọn ọba náà sì jẹ́ kinní kan lójú wọn mọ́. Bí ò bá wá ṣe bẹ́ẹ̀ ni, bó bá jẹ́ ńgbà tọ́ba ilẹ̀ Yorùbá ń jọba tòótọ́, wọ́n wá bọ́daràn tàbí jàǹdùkú kan dáadáa kó dènà dọba. Nígbà tó jọba fúnra ẹ̀, ẹ̀rù ni. Ṣùgbọ́n ayé ti dayé ọ̀làjú òdì, níbi táwọn ọba wa ti gbàgbé ìṣẹ̀ṣe àtorírun wọn. Ṣé ńgbà tọ́ba mi ò tiẹ̀ lè sọ Yorùbá kó dán mọ́rán ni ó lè pọ̀fọ̀? Ṣọ́ba tí wọ́n ti sọ fún pé Jésù nìkan ló lè ṣe é, ṣùgbọ́n tí kì í dé ṣọ́ọ̀ṣì, tí ó sì lè hùwà bíi ti Jésù tòótọ́ ni ó lògbàdì tàbókìgbẹ́ abóògùn àwọn bàbá wa, àwọn èèyàn tí wọ́n fẹ́ràn láti máa tanra wọn jẹ. Nígbà tí wọ́n bá fẹ́ jọba, wọn ò ní kò sọ̀rọ̀ ilé tí wọ́n fẹ́ káwọn ṣe táwọn ò ní ṣe. Bí wọ́n ti ń wọlé onífá ni wọn yóò máa wọlé ọlọ́sàn-án. Ìgbà tí wọ́n bá wá jọba náà tán ni wọn yóò bẹ̀rẹ̀ pálapàla, tí wọn yóò lẹ́sìn kan ló dára jẹ̀sìn bàbá wọn lọ. Ìgbẹ̀yìn ẹ̀ rèé o. Ohun tí tìdí irú ìwà bẹ́ẹ̀ yọ náà là ń rí káàkiri ilẹ̀ Yorùbá yìí o. Ohun tó burú ni pé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sáwọn ọba wa wọ̀nyí, àwọn ajínigbé Fúlàní wọ̀nyí fi ń pòwe ránṣẹ́ sí gbogbo Yorùbá ni pé ńgbà táwọn bá ti lè jódìdí ọba gbé, tàbí táwọn bá dódìdí ọba dọ̀bálẹ̀, táwọn ń fún un ní kòbókò tó ń sunkún yọ̀bọ̀ tí gbogbo aráalé ẹ̀ ń gbọ́, àwọn Yorùbá tó kù yóò lè mọ̀ páwọn kì í ṣẹgbẹ́ àwọn. Nílùú tó lọ́ba tó níjòyè là ń gbọ́ tẹ́lẹ̀. Ìtumọ̀ èyí sì ni pé kò sóhun tẹ́nikẹ́ni lè ṣe lẹ́yìn ọba. Aláṣẹ èkejì òrìṣà ni wọ́n ń pa àwọn ọba wa yìí tẹ́lẹ̀. Ìdí sì ni pé kò sẹ́ni tí í fọwọ́ padà wọn lójú. Àṣẹ tọ́ba yìí bá sì pa, látọ̀run ló ti wá ni. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ lónìí yìí. Ọ̀pọ̀ àwọn ọba wa ńlẹ̀ Yorùbá ni wọ́n ti fìjẹkújẹ, ìlàjú sódì àtàìgbọ́n ṣàṣà àtìṣe àwọn baba ńlá wa nù. Ọmọ tó bá sì sọ lẹ́nu yóò sápò ìyà kọ. Àjòjì tó bá sọ kọ́nù yóò kó sí páńpẹ́ ebi. Ẹni bá sọ àṣà àtìṣe àwọn tó bí nù yóò dọmọ aláìlára, aláìlẹ́nìkan, ìsáǹsá àtàlárìnkiri lásán. Ohun tó ṣẹlẹ̀ sáwọn ọba yìí rèé, tí wọ́n sì ṣe bí eré bí eré, tí wọ́n sara wọn dẹni tí ò já mọ́ kinní kan. Àwọn ọba Yorùbá kan ló kù táwọn Fúlàní ń lò láti fi sọ Yorùbá di yẹpẹrẹ báyìí. Àwọn náà ni wọ́n ń lò láti fi dóhun yòówù tí yóò jẹ́ kí Yorùbá gbòmìnira lọ́wọ́. Ṣùgbọ́n ọjọ́ wo ni wọ́n ó ṣèyí dáa? Ẹni tó bá lóun fẹ́ wẹ́lòmíì káàkiri inú igbó, ẹ̀yìn rẹ̀ ni yóò fi lànà. Káwọn ọba yìí tó fìyà jẹ Yorùbá pátá, ohun tójú àwọn náà ó rí, wọn ò ní lè sọ. Kí Yorùbá padà sídìí àṣà wọn, káwọn ọba Yorùbá ṣáájú Yorùbá, kí wọ́n padà sídìí ìṣẹ̀ṣe àwọn bàbá wọn, kí wọ́n má gbàgbé ilé, kí wọ́n má gbàgbé àṣà. Ohun tó lè mú wọn borí ogun Fúlàní nìyẹn o. Ó ṣojú mi kò rò nìyẹn o, nínú ìwé ìròyìn Aláròyé tó jáde lọ́sẹ̀ yìí.